Jíjí mo jí ó bàbá, mo wá fọpẹ́ fún ọ. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo wá yìn ọ́ lógo. Jíjí mo jí ó bàbá, mo wá fọpẹ́ fún ọ. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo wá yìn ọ́ lógo. Mo sùn láyọ̀, mo jí láyọ̀. Ó sùn láyọ̀, ó jí láyọ̀. A dá gbogbo ògo padà fún ọba mi òkè tó ní ògo. Ọba lánàá, ọba lónìí, ọba títí ayé. Ọba tèmi àti ẹ ń pè lájò tó ń jẹ́ nílé. Ọba tó jẹ́ pé ká tó dáyé ló ti ń bẹ. Nígbà tí ò tiẹ̀ tún ní sáyé mọ́ á máa bẹ. Ọba awúwo má ṣe é gbé, adàgbà má tẹ̀pá, olóríkì ẹgbàágbèje, gbìngbìn ní kí ọba mi òkè. Ìbà Elédùmarè. Lẹ́yìn Elédùmarè, ìbà gbogbo àwọn tó tún ń pèdè ní gbogbo àgbálá ayé. Ṣùgbọ́n ọba mi òkè tó jẹ́ kó ṣeé ṣe tá a jí sí ìmọ́lẹ̀ alààyè lówùúrọ̀ yìí, mo dá gbogbo ògo padà fún un. Àyọ̀ká Òdì ń kí yín wípé ẹ káàárọ̀ o, àjíire bí. Ọmọ onílé Balógun Ọdẹ́dèyí ní Kìrun Àgùnbẹ́ sọ pé ẹ kú ìfọmọnìyàn ṣe. Lórí òwúrọ̀ a máa ń bomi ọgbọ́n mu. Ẹ jọ̀wọ́, ẹ yá mi létí yín, ẹ sáré fi gbéyàwó ọ̀rọ̀ lówùúrọ̀ yìí. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan. Ẹ̀rọ ìléwọ́ lẹ̀ ń lò ní, inú amóhùnmáwòrán ni, ẹ̀rọ kẹ́rọ tẹ́ ẹ̀ bá máa wulẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ jọ̀wọ́ níṣẹ́jú péréte yìí, ẹ gbọ́ ohun tí Àyọ̀ká fẹ́ bá yín sọ. Lówùúrọ̀ yìí mo fẹ́ sọ̀rọ̀ lórí àkìtàn. Àkìtàn. Ẹ wá wò ó pé kí ni àkìtàn túmọ̀ sí? Ibi tá a máa ń kó ẹ̀gbin sí. Tá a bá gbálé, tá a bá gbóko, àtàn là ń dà á sí. Ìyẹn ni wípé àkìtàn níbi tá à ń da àwọn ohun tí a ò lò mọ́ sí, àwọn nǹkan tó ti bàjẹ́ tí a nílò tààrà. Ó dáa, ẹ wá jẹ́ ká wò ó. Ǹjẹ́ ire wà nínú ibi bí? Àbí ibi wà nínú ire? Ọ̀pọ̀ wa ò dàbí ni kò fẹ́ dàbí àkìtàn, kò fẹ́ kí nǹkan kan bá òun rárá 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 rárá. Nígbà tí mo wo sàákún ọ̀rọ̀ yìí, iyè mi wá ṣí sí kinní kan wípé nínú ire, nínú ibi nire wà. Gbogbo wa la mọ òye pé ohun tí a ò fẹ́ mọ́ la máa ń dà sí ilé ilẹ̀. Bẹ́ẹ̀ ni àbí? Lẹ́yìn táwa bá wá dà á sílé ilẹ̀ tán, ẹ tún wá wò ó pé àwọn kan bí àwọn ọmọ kọ̀ọ̀kan wọ́n máa ń lọ ṣa èmi ní irin, ike, kinní kan, àwọn ṣabólà yẹn. Wọ́n á tún wá ṣà á ṣà á ṣà á ṣà á ṣà á, wọ́n á tún rí nǹkan kan ṣà níbẹ̀. Ǹjẹ́ ẹ tilẹ̀ tí wá wo ohun tí wọ́n ń ṣà yẹn, kí ni wọ́n tún fi ń mú jáde? Ọ̀pọ̀ ńgbà míì wọ́n á fi ṣe ìkòkò, wọ́n á fi ṣe ike, wọ́n á tún wá fi ṣe àwọn ohun àlùmọ́ọ́nì oríṣiríṣi. Bí ọ̀pọ̀ wa ṣe rí nìyẹn. Tí a ò bá wọ́ ọ̀pọ̀ palẹ̀, ká mú wọn ká tún wá bẹ̀rẹ̀ sí ní ṣà wọ́n, ó ṣeé ṣe ká ti jù wọ́n nù. Ọ̀pọ̀ ẹ̀bùn ló ti fẹ́ lọ. Ṣùgbọ́n tí a bá tún wá mú un, tá a tún tún wọn, ó ní bí a mọ̀ lọ́wọ́ amọ̀kòkò, tá a tún wá tún un rọ, à á rí wípé nǹkan gidi ó wà níbẹ̀. Òun la lè sọ pé ohun rere kan a lè ti Násárẹ́tì wá bí, wá wò ó. Àkìtàn, wọ́n ti kó ẹ̀gbin sínú ẹ̀. Nígbà tí wọ́n bá kó ẹ̀gbin sí, ẹ rí wípé tí ènìyàn bá fẹ́ lọ sí orí àkìtàn, á rọra máa tẹlẹ̀ ṣá kó má kàn lọ tẹ̀ ẹ́ báṣubàṣu, á rọra máa ṣe jẹ́jẹ́. Tí ọ̀pọ̀ wa Tí a bá bẹ̀rẹ̀ sí ní wo ayé wa, à wá rí wípé à lè to àtúpalẹ̀ ohun tí Elédùmarè fẹ́ fi wá rọ. Ohun táwọn ènìyàn ti rò pé kò dáa mọ́ yẹn, àwa wá mú jáde, à fọ èyí tó dára nínú ẹ̀, à fọ̀ síta. Àkìtàn ibi ẹ̀gbin, ṣùgbọ́n nínú ẹ̀gbin lọlá wà. Nínú ẹ̀gbin lọrọ̀ ń gbé. Ibi tí ẹ̀gbin ti tìmùtìmù kẹ́gbin dà sínú, ibi tí ẹ̀gbin yẹn ti ń wà, inú ẹ̀ nire ti wà. Àfipamọ́ abálájọ. Ṣé ẹ̀ wo ibi tí a bí Jésù Olùgbàlà wa sí ni? A bí ní ibùjẹ ẹran, ní inú àwọn ìdọ̀tí ẹran. Ṣùgbọ́n lénìí, ó jẹ́ ẹni tí gbogbo ayé ń wárí fún. Tí ìwọ bá wá wò ó, wàá wá máa ní, "Ah, ayé tiẹ̀ ò rí bẹ́ẹ̀ o." Àròjinlẹ̀ ni tí mò ń bá wa sọ lówùúrọ̀ yìí. Ẹni tó lè rò ó dáadáa ló lè rò wípé àkìtàn, kí ni ó wà nínú àkìtàn? Àwọn ohun tí a ti kó kúrò tá a lérò pé a ò fẹ́ mọ́, tá a lọ dànù sí orí àkìtàn, tí a tún wá he, tí a fi wá mọ ohun aláràbarà. Ìyẹn ni pé ká ṣàfẹ́rí ayé wa, ká ṣàfẹ́rí ìrìn wa, ká wò ó pé kí ni tó ti bọ́ sọnù lọ́wọ́ mi tí mo tún lè mú padà, tí mo lè fi rọ nǹkan gidi. À máa rẹ́rìn-ín ọ̀pọ̀ ìgbà tí àwọn tó ń ṣe abólà yìí tí wọ́n bá lọ mú ìdérí, agolo, kinní kan, ìkòkò orí ńlá tí gbogbo wa fi ń sọ pé a fẹ́ jẹ kòkó, a fẹ́ jẹ jọ̀lọ́ọ̀fù, a fẹ́ ṣe. Ọ̀pọ̀ wọn wọ́n máa ṣe àwọn irin yìí dé ibi tí wọ́n á tún wá yọ, wọ́n á yọ. Tí wọ́n bá yọ tán, wọ́n á wá fi mọ nǹkan gidi. Ìwọ náà gbọn èyí tí ò dànù kúrò nínú ayé ẹ, kó wá mú ojúlówó nǹkan gidi tí Elédùmarè ti kọ tó fẹ́ kó o ṣe, kó o wá bẹ̀rẹ̀ sí ní ṣe. Àkìtàn. Gbogbo ẹ̀gbin ló ń bá àkìtàn lára mu o. Ṣùgbọ́n báwo ni ìwọ ṣe gba titi ẹ? Tó o fẹ́ gbà pé láti wákàtí yìí mo ṣetán láti dàbí àkìtàn, nítorí pé tí n bá gba gbogbo ẹ̀ sára, ire ló máa padà já sí. Bẹ́ẹ̀ ni, ire ló sì máa padà gbẹ̀yìn ẹ̀. Ire ló máa ń padà, adùn ló máa padà kẹ́yìn ewúro. Àkìtàn, ìtumọ̀ ìwópalẹ̀ láti mú ohun ọ̀tun jáde. Ìwọ tó ṣẹ̀ wá wọnú ètò lówùúrọ̀ yìí tó wò pé kí l'Aláyọ̀ká sọ, mò ń bá wa sọ̀rọ̀ lórí àkìtàn wípé ká máa gba gbogbo nǹkan, ṣùgbọ́n ká wò ó fín pé kí ni tá a ti bọ́ sọnù, tá a ti sọnù, tá a lérò pé kò dáa mọ́, tó tún lè dáa. Ìwọ náà ronú sí i. Bó ṣe ń ronú sí i, ayé ẹ̀ á di ọ̀tun. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká mọ̀ wípé gbogbo ohun tá a lérò pé kò dáa yẹn, ọ̀nà tá a rò pé ó ti wọ́ yẹn, ó ń bọ̀, ó pẹ́ ó yá ni, ó máa di títọ́. Gbogbo ohun tá a ti sọnù, gbogbo ohun rere tó ti sọnù, á padà bá lé wa lọ́wọ́ lórúkọ Jésù. A ní rí jù báyìí lọ lórí ètò Ojúmọ́ Aláyọ̀ lówùúrọ̀ yìí. Olúwafúnmiláyọ̀ aya Àjàyí ọmọ oníkìrun àgùnbẹ́ ń sọ fún yín pé nígbà tèmi àti ẹ ó tún máa pàdé lówùúrọ̀ ọ̀la, tá a máa bu omi ọgbọ́n mìíràn mu, ìbànújẹ́ ó kéré ó pọ̀ kò ní wọlé kó wá wa o. Ire o, ó dọ̀la.